A kú oríire o, ọmọ Oòduà. Ṣé mi sọ fún yín? Mo sọ fún yín, mo sọ fún yín náà, mo náà máa gbòmìnira. Mo sọ fún yín, I told everybody. Mo kódà mo tún fi yín lọ́kàn balẹ̀ pé ṣe ẹ já lọ fọkàn wa balẹ̀. Ó tàn àbí ó tàn? Ọmọ Yorùbá, ẹ bá mi pín fídíò yìí kó dé gbogbo ibi tọ́mọ Yorùbá bá wà káàkiri àgbáláyé, torí pé kí ni eléyìí? Ìròyìn ayọ̀ ni. Ẹ̀yin tẹ́ ti rò pé bàbá wa Professor Adébánjí Akíntóyè, tẹ́ ti rò pé bóyá onírọ́ ni wọ́n, wọn ṣiṣẹ́ kankan, wọn ṣe gbá, wọn ṣàwo, wọn tọ ọmọ Yorùbá ní ẹ̀sùn wọn bí kẹwàá gbọ́. Ẹ̀yin tẹ̀lé ń pariwo ẹnu tẹ̀lé lóye Sunday Igboho, ẹnu lásán ló ní kò lágbára, èyí kìíní kan kò ṣe gbá, kò ṣàwo. Ẹ̀yin náà súnmọ́ bí ẹ wá gbọ́. Kábíyèsí Elédùmarè, eléyìí jọ mí lójú. Nǹkan mẹ́rin ni mo wá sọ, ẹyọ kan bẹ̀ ó jẹ́ iṣẹ́ bàbá wa Olóyè Sunday Igboho, gbogbo àwọn yòókù èmi. So now, ọmọ Yorùbá, ó ti dòótọ́ o, ó ti dòótọ́ tán yányán. Kódà ohun tó kù sí, ó dàbí kán mú kọ́kọ́rọ́ ilé tí a ṣẹ̀ṣẹ̀ kọ́, kọ́ wá nà sí wa báyìí, ká gbà ló kù. Bí bá níná jó lórí omi, ẹ má bá mi jiyàn. Nítorí kò bá sọ ní pé fírú ẹ̀ràn wá, ó sì fi hàn yín. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn ò mọ ohun tó ń lọ mọ́ bọ̀, torí pé wọ́n wá fẹ́ lo agbárí, wọ́n fẹ́ mọ tí ó ń lọ lábẹ́lẹ̀, pàápàá jùlọ nípa àwọn progress tá a make heavily. Ẹ̀wọ́n ọmọ tí wọ́n wá lò, wọ́n wá fẹ́ lo divide and rule. Kò dẹ̀ sí bí wọ́n ti máa lo divide and rule tí wọ́n ní padà lo divide and conquer. Àwa wá dúpẹ́ lọ́wọ́ àwọn olórí tọ́lọ́run fún wa, àwọn olórí tó yẹ pé wọ́n ní ààyè ọkàn, àwọn olórí tó jẹ́ wípé kò sí nǹkan kan material thing tó fi bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ tó mọ ọmú lọ́kàn wọn. Ọlọ́run fún wa ní àwọn olórí tá a nílò, àwọn olórí tó jẹ́ wípé ìṣe olórí ló máa ń ṣe túwà, wọ́n dẹ̀ wọ́n máa ṣe lọ. Ọlọ́run fi wọ́n tì wá lẹ́gbẹ̀ẹ́ ká má bàa ṣìṣe, ká má bàa wọ wàhálà, ká má bàa engage náà kan tó jẹ́ ká engage. Nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, ọ̀pọ̀lọpọ̀ wa amúra adúródúró èṣù pé we don't care. Tẹ́mi wá bá bọ́ sí gan-an, ẹ́ inú èèyàn àtúndùn wọn kò tó ní. Ó pè kéèyàn lọ pariwo pé ẹ má pa wá mọ́. Ó pè kéèyàn darapọ̀ mọ́ ìrìn àjò Yorùbá Nation, kéèyàn support Sunday Igboho. Kò wá ń ṣe olóyè Sunday Igboho lẹ́ ń support o, ẹ̀ ń support ilẹ̀ Yorùbá. Ó dáa kéèyàn kú fún ilẹ̀ Yorùbá ju kókó kú bí ẹ̀dìyẹ lọ, ju kí wọ́n kọ́ káwọn kan mẹ́ta mẹ́rin máa ń kọ́kọ́ wà ká mọ́lé kọ́ lẹ̀ pa mọ́nu ilé ẹ̀. Ó dáa kéèyàn kú bí akin ju kéèyàn kọ́kọ́ kú ẹ̀dìyẹ lọ. Mo máa play nǹkan fún wa nísìnyí tí gbogbo wa jọ máa fetí wa gbọ́. Eléyìí kì í ṣe pé ẹ fake news ọmọ ẹ máa ń gbé káàkiri, ẹ mọmọ yẹn ní irú ẹ̀ pọ̀ kìnìkan kìnìkan. Inú mi wá dùn pé gbogbo àwọn tó máa ń sọ pé wọ́n mi pọ̀ kìnìkan, at the end of the day, tó bá fi máa tó ó pẹ́ ju ọ̀sẹ̀ kan, gbogbo wọn máa ń padà wá sọ pé, "Ah, ń tọ́mọ yìí sọ ta ní ọdún máa ti ṣẹlẹ̀." Mélòó mélòó ni mo fẹ́ kà? Ìdí nìyẹn tẹ́ gbọ́dọ̀ pay attention, because message tẹ́ ń wò yìí, ó ń lọ sáwọn ibì kọ̀ọ̀kan. Mo sọ fún yín ní about 4-5 months ago, mo ní wọ́n fún àwọn bàbá wa ní àyè láti wá sọ ohun tá a fẹ́ fún ilẹ̀ wa, ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ láti pariwo síta, láti pariwo ọmọbìnrin kan tó pè ní Zina Aisha or something, tó jẹ́ secretary, assistant secretary general fún United Nations, tó jẹ́ ọmọ Fúlàní, tó jẹ́ pé gbogbo iṣẹ́ tá à ń ṣe nígbà yẹn, tá a bá ti sọ síta báyìí, tá a bá send document, á mú document yẹn, á fà yọ á jù débi pé àwọn United Nations wọn tiẹ̀ mọ̀ bí à ń pariwo fẹ́nìtì nítorí ìdíwọ́ tó ń create fún wa. Bọ̀ nísìnyí kọ́, Ọlọ́run ti wá lánàá, ọ̀nà tọ́lọ́run wá là nísìnyí ó ju ọ̀nà tó wà nílẹ̀ lọ tẹ́lẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tọ́lọ́run bá ń ṣoore fún wa nígbà míì, a máa rò pé bí lọ́lọ́run ṣe tó dífá fún Masbi TV tá a máa sọ̀rọ̀ nígbà míì. Inú mi tiẹ̀ máa ń dùn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń gbọ́rọ̀ mi, wọ́n máa ń jẹ́ àwọn tó nímọ̀, tó lóye. 95%, a lè fẹ́rù àwọn 5% tó kù yẹn, a lè fẹ́rù wọn kù. Kò síbi tí nǹkan tó dáa máa wà, o ò lè rí nǹkan original bí nǹkan kí fake náà má sí. Ó gbọ́dọ̀ wà. Wọ́n pe fóònù kan ní Tecno Camon 20 tó yẹ pé tó bá yíwọ́ báyìí, wọ́n á fẹ́ tẹ̀ yà, tó yẹ pé tí nǹkan bá fi lè ṣe screen ní Camon 20 ẹ, gbogbo system ò ní ṣiṣẹ́ mọ́. Mo kàn fi yẹn fi ṣe example fún yín ni. Màá wá nísìnyí, mo fẹ́ kí o bá jọ farabalẹ̀ nítorí Ọlọ́run. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí mo fẹ́ play yìí. Ohun tí mo rẹ̀ fẹ́ play yìí, kémi kan tó gbàgbọ́, mo gbé fóònù, mo pe bàbá wa lóye Sunday Igboho ní ẹ̀sà à Masbimbi, ọmọ mi, báwo ni ẹ̀bùn wọn gẹ́gẹ́ gbogbo mọ́ sí bàbá tá a nífẹ̀ẹ́ ra wa. Kí ló ṣe? Mo lè so kí ló ṣe? Ọ dìmọ̀ mi ni wọ́n dùn náà. Wọ́n ní, "Bàbá, mo máa gbọ́ nǹkan kan báyìí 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 báyìí." Bàbá mi olóyè Sunday Igboho kọ́ ẹ̀ pé máa bí kò ṣèwọ́ ló yẹ kó tún máa bèrè nǹkan báyìí. Ó yẹ káwọn ará ta ìwọ ló yẹ ká wà náà tẹ káwọn ará ta máa bèrè. Ó mẹ́rin bàbá rẹ̀, wọ́n wá ṣe àwọn àlàyé kan fún ẹ. Ah, lóòótọ́ lóòótọ́, ilé ti tó lọ. Nínú àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ play, bàbá wa yìí sọ àwọn ọ̀rọ̀ tó pọ̀, point mẹ́ta ni àwa pick ń bẹ̀. Tọ́jú táwọn bàbá lè jẹ́ ká mọ̀ wípé bó ṣe rí nìyẹn, bọ́lá ṣe fẹ́ ṣe nìyẹn, pé àbí kí ni mo rò pé ó fà táwọn fi go back, pé torí àwọn mọ̀ pé ó di dandan kí Yorùbá gba òmìnira. Ìdí táwọn ṣe dú táwọn ṣe wà nídìí ẹ̀ nìyẹn, torí àwọn mọ̀ pé a máa ṣe àṣeyè. Wọ́n wá ní kí n bá àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé ká dúró tàwọn wá mú wá. Ẹ jẹ́ ká túbọ̀ ẹ sowọ́pọ̀ so that a lè débi tá à ń lọ. Ọ̀rọ̀ tí mo fẹ́ play fún yín, tó bá jẹ́ Masbi ló sọ, ẹ máa nírọ́ ni. Ọlọ́run gbọ́, ẹ máa nírọ́ ni mò ń pa. Ṣùgbọ́n inú mi wá dùn pé ẹni tó tú wá sọ̀rọ̀ yìí, ó jẹ́ ẹni tí gbogbo ayé mọ̀. Kódà kò ń ṣe ẹni tẹ́, kò sẹ́ni tó lè sọ pé òun ti rí ẹni yẹn pẹ̀lú Olóyè Sunday Igboho rí, tàbí àwa media tá jẹ́ frontline media fún Chief Sunday Igboho. Now, ẹ jẹ́ á jọ gbọ́ fídíò yìí, ọmọ Yorùbá, torí pé ó lè ó kọjá bẹ́ẹ̀, kò ń ṣe nǹkan téèyàn lè kàn fojú jù sẹ́gbẹ̀ẹ́ kan láyé. Now, ẹ jókòó kẹ́ balance, kò gba sápá gìrì rárá, kò yé yín, kò gba sápá gìrì, kò gba sápá gìrì. Ẹ ká fọkàn wa balẹ̀. So ẹ jẹ́ á jókòó ká balance, ká fi sùúrù, ká fi ohun tó tọ́, ká fi ẹ̀mí tó dáa, ká fi gbọ́rọ̀ yìí. Ohun tẹ́yìn bá wá rí nínú ọ̀rọ̀, ẹ kọ sí comment section. Lẹ́yìn eléyìí, àwa bọ́ sí ìpele tó kàn náà. Ó yá, ẹ jẹ́ á jọ máa gbọ́.
Bí ọkàn yẹn kò ní wó, a máa rò ọmọ kà. Bí ọkàn yẹn kò ní wó, a máa rò ọmọ kà.
Ìwọ tó bá sọ pé omi ọkà yẹn ò ní wó, Yorùbá máa rò mọ́kà, ẹ má dé o.
A rò ọmọ kà jẹ́ ni. Sísá ti gbọ́ sẹ́yìn. Ó ti ní 42 years báyìí, bàbá.
Tí
Bí ẹ bá gbàtà, ó wà mẹ́. Bàbá Awólọ́wọ̀ ní wípé bàbá Awólọ́wọ̀ kì í sọ lọ́rùn. Ó nípa rẹ̀ nìdí fún ìran rẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tẹ́jẹ̀ jẹ́ ọmọ ìpínlẹ̀ kan náà fẹ́ jọ ń sọ èdè kan náà, ẹ máa ń búlọ̀kù ẹ̀. Wọ́n náà ló ní í jẹ́. Òun náà lè ní pé kò bá ní jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ní pàtó sẹ́wọ̀n. Wọ́n àpò ẹ̀wọ̀n ni. Ìní ìjẹrà yìí ní tẹ̀mí. Ẹ náà ẹni Sunday ẹgbẹ́ olùsọ máa jẹ́ kò lè jẹ́ kankan. Ṣé o mọ bébé kó ṣe ń?
Ẹ máa gbọ́ o.
Kò sí tó bá ti mọ̀ Sunday ó lè wá.
ló Kọ fílì tó ẹ wọ̀ mí lára dé.
Gbogbo kiri kankanka ọba tó bá lò ní kankanka ọba nìkan ẹ ti lọ́rọ̀ bá kan, ẹ ti lọ ní sẹ́kọ̀tì, ẹ ti lọ ní kiri kankanka àfẹn tí ò bá tẹ̀lé ẹ lóko. Ló sọ pé àwọn sẹ́nitọ̀ kò sórun mọ́. Èyí lẹ́nu pé orun wà fún wọn. Nílò àwọn ti di kínkínní.
Ṣé ń gbọ́?
Lọ́sọ̀ pé olùkọ́ táwọn jẹ ọ̀fẹ́ gbọ́ special senator, special day ẹ̀ councillor, kò sórun fún wọn. Pẹ̀sì tán àkúrò àlejò ẹ̀ kúrò bẹ́ẹ̀ kátó bẹ̀ Yorùbá ní sàrà rárá rárá Yorùbá sọ̀rọ̀.
Ṣé ń gbọ́?
Ẹni orílẹ̀-èdè náà ti ká.
Lálẹ́ àkọ́kọ́, bàbá wa prophet, wọ́n ní ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation rárá ni Ọlọ́run ti sọ fún àwọn wípé Nàìjíríà máa pín, pé ṣùgbọ́n ọ̀nà tó máa gbà pín làwọn ò kọ̀ mọ̀. Ọlọ́run ti di sí nǹkan tó lọ́n sọ fún wọn gbà yẹn, ó tún ti wá ẹwọ̀ Ọlọ́run dùn lẹ́nu mi.
Ó máa dọ̀nà mẹ́fà, ṣùgbọ́n ti Yorùbá àti Ìgbò ni ó jẹ sánmù. Kí ẹsẹ̀ Nàìjíríà nìkan ló máa fọ àwọn orílẹ̀-èdè kan wà láfíríkà.
Wọ́n ní Nàìjíríà máa pín sí ọ̀nà mẹ́fà, pé ṣùgbọ́n tàwa ọmọ Yorùbá ló máa kọ́kọ́ yọ àti Ìgbò, ìyẹn làwọn yòókù máa fi ṣàwòkọ́ṣe. Ẹ já máa gbọ́ lọ.
Tó máa fọ́ àwọn ni wọ́n fi sàríkọ́sí. Tó bá ṣe díẹ̀ ní sẹ́ka abẹ́rẹ́ owó wa, a máa náwó wa. Ẹ bá ní kí ẹsẹ̀ ní abẹ́rẹ́ lọ, kó ṣe tó pé kó bínú. A máa náwó wa, owó wa Yorùbá. Ó Yorùbá. Olúwa Ọlọ́run sọ fún mi pé kí n sọ fún gbogbo ènìyàn pẹ̀lú ọ̀tá. Wọ́n tó bá wò òkè òkú ló wà ní ibi tó wà ní. Àbọ̀ wà ní ilẹ̀ aláwọ̀ dúdú, àbọ̀ wà ní Nàìjíríà yìí. Ní tẹ̀fẹ́ mọ́ orúkọ yìí, ọwọ́ ilẹ̀ Yorùbá. Wọ́n ní àwọn tó jẹ́ pé adílọ́wọ́, èmi fúnra mi ní ẹ̀sìn, ó máa bí èèyàn ṣe ń ṣe ẹ̀sìn, èmi mo ní ẹ̀sìn lọ́wọ́, máa gbé aṣọ ẹ̀sìn wọ̀ mọ́ lòdì.
Kábíyèsí Elédùmarè.
Máa jẹ́ kí ọbẹ̀ sí máa kò yí láàrin ara wọn ní ìlú Ọlọ́run àwọn tó wí.
Wọ́n dáhùn rédíò mi.
Ìdúrà àti ìdàgbé yóò bá wọn.
Àṣẹ. Ẹ tó bá wa ṣàmì.
So, nípa pé ìfọwọ́sowọ́pọ̀ bàbá Numeritus àti Chief Sunday Igboho ẹ̀yà yìí. Ṣé tó bá da owó sọ, ṣé o lè lọ sí tó lè dira ẹ̀ sọ̀rọ̀ ní Ẹ̀wọ̀n fẹ́ kó dẹ̀rẹ̀ àgbà fi bá late.
Kò lè dùn.
Ó ti late báyìí. Bàbá nípè tí Sunday Igboho náà nípè, ìpè pàdé ìpè, òótọ́ pàdé òótọ́, ọ̀nà bá di márọ̀, ọ̀nà ti di márọ̀ bá.
Ṣe bá sọ fún yín ṣé bàbá yìí náà bá ṣe Yorùbá Nation ni? Wọ́n ní bàbá ní pè, olóyè Sunday Igboho ní pè, tó túmọ̀ sí wípé ẹ wò, ẹ dá máa lọ.
Ọ̀nà ti di márọ̀, wọn àmọ́ ọ̀nà tó wọn àmọ́ bó ṣe ní báyìí. Torí pé kò ní pẹ́, kò ní dènà, kẹ́ ẹ gbọ́ ilé dáadáa, kò ní pẹ́, kò ní dènà. Wọ́n kéde lágbàáyé wípé orílẹ̀-èdè Yorùbá, òmìnira wọn ó dúró sẹpẹ́ tí ò sẹ́nikẹ́ni tí ó di lọ́wọ́.
Tinubu
Ẹ bá lè fẹ́ máa wúkọ́ ikọ́ gbígbẹ ní yẹn ní wípé ọdún ọ̀sẹ̀ wípé àwọn àjọ àgbáyé wọ́n lè wá bá wa wípé tó kò kí ló dé. Ṣùgbọ́n tó wáyé pé wọ́n àyè ṣe alágídí ọkàn líle ni, kò nílò pé kí àwọn àjọ àgbáyé wá bá wa. Wọ́n tó lè wá jẹ́ alágídí ọkàn líle, àwọn àjọ àgbáyé lọ pé kílẹ̀ kí ló tó ṣẹlẹ̀ bí o. Ẹ̀yìn àwọn ẹ̀dọ́ ti tó orílẹ̀-èdè wọn tán wọn àwọn náà lọ́gbọ́n wọn tó àwọn tó tó wá ní wọ́n ń ṣe. Àwọn ẹlẹ́gbẹ̀rún mílíọ̀nù 3, mílíọ̀nù 5. Wọ́n kó bí òkun ọmọ yẹn mílíọ̀nù wa. We are less than 8 million.
Táwọn UK nìkan.
8 million Yorùbá worldwide.
Tó wà ní.
Àbí o ṣe ní tòtò mọ́ wọ́n ní tòtò mọ́ mọ́ kọjá àti ìgbàgbé owó mẹ́rẹ̀ àti àgbà. Yorùbá tó lówó tó dágbé lọ́wọ́ ẹ̀kọ́ jẹ́ ká wà pàdé ìṣẹ́wó wà. Àwọn ìbò náà máa fill form tó jẹ́ kó lágbára níta bá fẹ́ lábàá gbà kó wọlé wa ní. Yorùbá ó dé láyé bẹ́ẹ̀ yìí, wọ́n tó ṣe yẹn nìkan tó wá rí pé nǹkan kan máa ṣẹlẹ̀. Correct? Kò ní pẹ́, kò ní jìnnà. Àwọn tá wà lórí pé ìjọba tánà sí ìjọba báyìí, wọ́n ń gbìmọ̀ papọ̀ wípé báwọn ṣe máa jẹ́ ogun adé lọ́wọ́ fún ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n Ọlọ́run sọ wípé ó ní mo ti bá wọn mú látẹ̀yìn.
Ní àrò pé ó ti bá wọn, Ọlọ́run ní kó bá wọn mú láti ẹ̀yìn, ó ti bá wọn. Ẹ̀ tá a bá wọn láti ẹ̀yìn sọ pé kò ní sálọ. Ọ̀gbẹ́rẹ́ ti bá wọn dì. Alo, Tinubu gangan gangan fún rẹ̀. Ṣé bá gàtó bẹ́ẹ̀ ló ti lè yẹ?
Ṣé ẹ gbọ́?
Lẹ́yìn àga tó wà yìí. Àga ìjọba, àga ilé yìí.
President ayé.
Ìjókòó gbẹ̀yìn ló jókòó yẹn. Ẹ ti yàgbọ́ nípa ẹ lọ gbé ta. Ìjókòó gbẹ̀yìn lórí àga ilẹ̀ Nàìjíríà olójú jókòó yìí o. Gbogbo mílíọ̀nù náà ṣe fẹ́ kọ́ lọ́wọ́ ẹ̀. Mílíọ̀nù náà ṣe nìyẹn. 2027 election, 2027 zero kò sí tọ́jọ́. Wọ́n bá fẹ́ ṣe, wọ́n lè ṣe nílẹ̀ Haúsá àti ilẹ̀ Ìgbò, ṣùgbọ́n ní káwa yìí, ilẹ̀ ti bá ilẹ̀ sọ̀rẹ́, ilẹ̀ tẹ̀lé pẹ̀lú ilẹ̀. Ṣé tí wọ́n sọ yẹ òde wọlé yẹn? Àṣẹlẹ̀ ilẹ̀ tẹ̀lé pẹ̀lú ilẹ̀ tó ṣe ìtura ti dé bá ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn èèyàn wa wọ́n pariwo ní òkè òkun tí wọ́n wà pé mo fẹ́ lọlé, mo fẹ́ lọlé, mo fẹ́ lọlé, mo fẹ́ lọlé, mo fẹ́ lọlé. Wọ́n lè lórí pé ẹ̀jẹ̀ kò bẹ̀rẹ̀ ọdẹ. Kíkà tó jẹ́ pé Nàìjíríà ṣe nígbà South Africa, ó máa ṣẹlẹ̀ ní náà. Gbogbo àwọn èèyàn wa tó jẹ́ pé Yorùbá wọ́n sọ Pátá.
Wọn sọ̀rọ̀ yìí kó má rí bẹ́ẹ̀. Níbi tá a ti ń tẹ̀lé wọn.
Wọ́n pátá ni wọ́n dáwó.
Dìsín yìí.
Gbogbo ọba ẹ̀ wọ́n dáwó rẹ̀. Gbogbo ọba délẹ̀, gbogbo ẹ̀ tó ṣiṣẹ́ pátá lókè kan, gbogbo wọn pátá wọ́n ju owó lẹ̀. Wọ́n ju owó lẹ̀ lẹ́rù fún orílẹ̀-èdè wa.
Kó tó di pé a gbọ́rọ̀ ìdílẹ̀ eléyìí nìkan kọ́ mo gbé wa o. Mo mọ̀ọ́mọ̀, mo promise ẹ̀yin tèmi, mo ní kẹ́ má worry pé àṣekúkú màá dẹ̀ play evidence fún yín. Mo sì máa play ẹ̀ tán, ó pé mẹ́ta, but kó tó wá di pé a play ẹ̀ tán, ẹja dókè ọ̀hún náà.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹlẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ.
Àníbí Beauty Empire, iléeṣẹ́ yìí láti ń ṣàgbàdéwé ṣàlúgbòdòmọge pẹ̀lú ohun èlò tó mára ní jọ̀lọ̀. Alibi Beauty Empire jẹ́ aṣojú fún iléeṣẹ́ Oriflame Sweden fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n sì kalẹ̀ sílùú Òṣogbo. Níbẹ̀ wọ́n ti ń ta perfume fáwọn lọ́balọ́ba, body oil, body scrub, roll-on, facial scrub, hand cream, after shave, safe foam, facial treatment, stretch mark, shampoo and conditioner fún irun, supplement fọmọdé àtàgbàlagbà. Ẹ̀tún wá gbọ́ o, ẹ̀yin obìnrin o, irúfẹ́ àrùn disease tó bá ń ṣe yín nínú ojú ara tẹ̀ sì fẹ́ tọ́jú ẹ̀, ẹ wá ra family wash, ó kájú ẹ̀ láti ṣàwòtán irúfẹ́ àrùn náà. Fẹ̀yìn tẹ́fẹ́ jẹ́ alágbàtà fáwọn product yìí kẹ̀sì jèrè gọbọi, ẹ máa bọ̀ o. Iléeṣẹ́ Anibi Beauty Empire wà nínú Kade Shopping Complex, shop 4B, lẹ́gbẹ̀ẹ́ ilé epo NNPC, Dàdé State, Òṣogbo. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn rèé: 07068509438 àti 09010728691. Anibi Beauty Empire nílùú Òṣogbo, taking over.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà ìṣòro ara ríro ńkọ́. Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà, àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún nìyẹn. Níbi tá a bá dé yìí, ẹ gbọ́ láti yín sì kó ogun ti wọlé dé. Ẹ̀já lọ dira, ẹ jẹ́ ká lọ dira, ká lọ múra kalẹ̀ láti lè defend ra wa. Bàbá wa T.Y. Danjuma ti sọ ẹ, bàbá wa director of DSS, Mr Detective wọ́n jáde, Ajayi or something like that, wọ́n jáde wá pariwo fún wa pé a lè expect kí army tàbí DSS tàbí Nigerian Police Force ẹ láti wà everywhere at the same time, pé kò possible. Àwa ará ìlú, àwa náà a lè ṣe kí ni, a lè dìde fún revolution tàbí ká dìde ká tì kọ́ yẹn bọ̀lẹ̀. Lára àwọn tó ti sọ àwọn ọ̀rọ̀ yìí, àwọn kan sọ débi wípé wọ́n ní ní Sokoto, ní Tafawa Balewa Barrack or Tafawa Balewa Estate ìṣàmọ̀ṣà ní North ni, àwọn gbà àwọn tó wà níbẹ̀ yẹn, wọ́n dẹ̀ sowọ́pọ̀ ọkàn sínú igbó wọn, ìsáfọ̀rẹ̀sì wọn. Àwọn ló mú àwọn Fúlàní ṣíkú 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 ṣíkú, ló mú wọn tó lé wọn kúrò ní wọn. Wọ́n jẹ́ ká mọ̀ wípé self defence, ara àwọn ohun tá a lè fi jẹ́ kí nǹkan ìtọ́ nìyẹn. Tá a bá ṣe self defence, tá à ń dúró de DSS, à ń dúró de kíní kan kìnìkan kan, wọ́n máa pa everybody tán o. A dẹ̀ ní ká take law to hand, ẹ má attack anybody, ṣùgbọ́n tó bá ṣe ń jàbá, ẹ fà lọ́lọ́pàá lọ́wọ́ tàbí kó máa lọ ìlú ẹ̀ láyà tàlàfíà. Ó ti ń dé stage yẹn báyìí yá, ó ti dé stage yẹn. Ẹ wo àdúgbò èèyàn tó ń pa ní Kwara everyday. Ah, ṣèbí, oh my goodness, ọmọ Yorùbá, kí ló ṣẹlẹ̀ sí wa? Ọmọ Oòduà, what is wrong? Where do we get it wrong? Ẹ kó má dàbí pé ẹ pẹ́pẹ́ yóò méjì máa pọ̀ jù. Ẹ jẹ́ ká sáré ṣe nǹkan kan, ká sáré play tó kù, kó má dàbí pé ẹ kíní kan
Wọ́n máa lọ.
So now, ẹ já máa play lókè, máa gbọ́.
Ó máa dúró 2027 àgbẹ̀.
Ó gbàgbé ẹ̀ ní wáyé.
Ká ló máa lórí tó máa lórí tó wá sí. Àtọkùnrin, àtobìnrin, àtọmọ̀wé.
Àwọn náà ti gbọ́. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ọkùnrin ṣe gbọ́ tó sọ̀rọ̀. Àwọn nǹkan mẹ́ta kan wà nínú ọ̀rọ̀ tó jẹ́ kí èmi ti sọ síta tẹ́lẹ̀ tó dẹ̀ jẹ́ kókó. Get it? Bàbá wa Awólọ́wọ̀ sọ, wọ́n ní tásìkò bá tó, àwa la máa jà fúnra wa. Iṣẹ́ tí àwa ọmọ Yorùbá wa fẹ́ ṣe nínú ọ̀rọ̀ yìí, ìyẹn tẹ̀ ń wà káàkiri àgbáláyé, iṣẹ́ tẹ fẹ́ ṣe ò pọ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní bá a kọ sí comment section wípé freedom for Chief Sunday Igboho, freedom for Yorùbá nation. Wọ́n ní ká bẹ̀rẹ̀ sí ní tag àwọn international communities kó máa gbọ́ sí gbogbo àwọn nǹkan tó ń lọ yìí. Ẹ wo tó ṣe fún wọn ní Bákí ní Borno State, border Borno pẹ̀lú Cameroon. Ẹ̀rí tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ń jẹta ni àwọn afẹ̀míṣòfò, àwọn ọmọ Fúlàní ajínigbé, wọ́n ya wọ military base yẹn, wọ́n dẹ̀ pa ṣíọ̀ sáwọn èèyàn lára. Wọ́n wá ń sọ fún àwọn tó jẹ́ aráàlú pé ẹ má sá àbẹ́yìn aráàlú wá, àkórí tiyín wá, nítorí àwọn army làwọn ṣe wá. Gbogbo alágbọ́rọ̀ yẹn pé káwọn aráàlú má sá, kí stray bullet má lọ bà wọ́n, pé àwọn army tó wà ní military base yìí, More than 5,000 soldiers, according to the report, wọ́n wà ní military base. Mi ì sọ pé checkpoint o, mi ì sọ pé police mo, I'm talking about military base tó jẹ́ ìkan náà àwọn agbára tí Nàìjíríà gbẹ́kẹ̀lé. Ẹ wo adúrú ìbọn, wá dúró àdó olóró, ẹ wo adúrú nǹkan tó wà ní military base. Àwọn ISWAP dẹ̀ wà bẹ́ẹ̀, wọ́n dẹ̀ lé gbogbo wọn dànù, wọn ò dẹ̀ rí ọ̀kan ṣe sí, wọ́n dẹ̀ fẹ́ pa wọ́n tán. Ó wá di pé Nigerian Army ó ń sá wọnú Cameroon, ó ń sá wọ IDP camp tó wà ní Cameroon, ó sá sálà fẹ́mi ẹ̀. Nígbà tí sójà bá ti ń sá, tí wọ́n ti pa sójà nípa tí wọ́n rí nǹkan ṣe sí, ǹjẹ́ kò ń ṣe pé jọ́ kan làwọn wèrè lọ́ máa jáde tó máa declare ara wọn as president Nàìjíríà ṣá? Because ọwọ́ táwọn bàbá wa ń lù pẹ̀lú àwọn Fúlàní yìí, ó wà questionable. Bó tiẹ̀ jẹ́ pé àwọn bàbá wọn nílẹ̀ Haúsá, wọn ò rí nǹkan tí ò dá nǹkan tí wọ́n ṣe, wọn ò rí anything bad nínú nǹkan táwọn ọmọ wọn ń ṣe, wọn ò rí anything bad. Àwa Yorùbá, àwa là kí ń dúró tira wa, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lásìkò tá a wà ẹ́, ikú tí ń ké bí ìpẹ́ tí ń ké, tó túmọ̀ sí pé àwa Yorùbá àti sowọ́ papọ̀. So now, ẹ jẹ́ kí ká pọ̀ kú ilẹ̀.
Ohun ẹ kó máa jẹ́ kó ọmọ Yorùbá ni wa. Yorùbá ti dé, ojú ò lè ní tì ọ́.
Àmín.
Ẹ nígbà tí tó ẹ lè ní wọ́n sọ àkísà jáde lọ bí ìyàwó.
Àmín. Àmín, àníwọ̀ ẹ̀rọ kan náà.
Ohun tí wọ́n á dẹ́ dánwò nínú ayé fún rere yóò bẹ̀rẹ̀ lórí yìí.
Àmín.
Ìfọwọ́sowọ́pọ̀ wa Ká gbárùkù tẹni tó yẹ kó sọ pé ẹ jẹ́ ká kúrò ní ọwọ́ wàhálà, lórí ọwọ́ wàhálà nílé ìgbà yìí.
Ó ṣe kókó.
Ẹ ẹ ṣe kankan fún wa, ẹ̀lẹ́lẹ́ ṣe ẹ̀lẹ́ ń dá níbẹ̀ yẹn, ẹ̀sìn ní gbìmọ̀ náà mí.
Because tí ò bá rí bẹ́ẹ̀, kí few group of people kọ́ bombard the military base, kọ́ dẹ̀ kọ́ ṣe ohun tó tó yẹn, ah, agbára tó wà l'Abuja gùn tó ti military base náà. Bàbá Tinubu, ẹ fura, ẹ fura. Bàbá Tinubu, ẹ fura. Àwa ọmọ yín à ń sọ fún yín sí yìí o, ẹ fura o. Àwọn arábí yóò like yín o, kò sí tí wọ́n lè ṣe o. Ṣé wọ́n kí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí náà kò dídé máa ṣẹlẹ̀? Àwọn wèrè lórí kúkú kàbá yìí, Fúlàní kàbá, àwọn ló ń, oh my goodness. Bàbá Tinubu, ẹ jẹ́ káwọn ọmọ yẹn máa bá tiwa lọ. Ẹ jẹ́ kẹ́ bọ̀ lójú kọ bàbá ẹ̀.
Kọ́ ẹ má bá wọn dá sọ ìyá mọ́. Ẹ má bá wọn dá sọ kó lè ní ẹmọ ìgbógbó ìyá ìgbó ẹlẹ́yà. Ìyá lẹ́yìn ẹ̀gbọ́n ẹ má ti fún yín ní owó kékeré, owó kékeré yìí wà yìí. Orílẹ̀-èdè làfẹ́ yóò lè tẹ̀ wá lọ́wọ́. Ẹ ká fọwọ́ pọ̀ pẹ̀lú bàbá emeritus. Bàbá àgbàlagbà, 90 years of age, ẹ̀gbọ́n tó wà.
Something.
Ẹ wo Chief Sunday, ẹ̀gbọ́n tó wà.
Jésù.
Ẹ sọ pẹ̀lú wọn. Bàbá tó yára yìí. Kò sí àyè. Ọjọ́ tí kìí ṣe bá jẹ́ wípé àgbo orílẹ̀-èdè ẹ̀kọ́ pẹ̀lú ijó ìlú ní èèyàn mélòó ló mẹ́kó àwọn ìlú ló ń bẹ tó gbọ́dọ̀.
Parọ́ ni.
Bàtà gbogbo ẹ̀mìtì kò parí nìyẹn.
Parọ́.
Ṣẹ̀kẹ̀rẹ̀ gan ni bẹ́ẹ̀. Oníṣẹ̀kẹ̀rẹ̀ gan ni.
Olúwa ọ̀sẹ̀kẹ̀rẹ̀ òkè lòdì tàbí ayé yóò ní parí ẹ̀jẹ̀ ní olóògì ibi tó jẹ́ wípé ẹ̀ mọ bó ṣe jẹ́ tó jẹ́ pé bẹ̀rẹ̀ àánú wà fún yín, ẹ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín.
Tẹlifóònù nọ́mbà wa tẹ́lá pé a máa pè é lẹ́sẹ̀ 07 +234 076 1033743. Ó tún pè náà lẹ́ẹ̀kan sí +234 +234 70 61033743.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí, ẹ bá
Ṣẹ́yìn náà ti wá rí nísìn wípé Ọlọ́run ló wà lójú iṣẹ́. Ẹ ṣáà lè sọ pé fún pásítọ̀, fún prophet lówó. Gbogbo ayé ló mọ pé prophet yìí, ah, èèyàn ńlá ni wọ́n, èèyàn Ọlọ́run ni wọ́n, gbogbo ayé ló mọ̀. So kẹ́ lè mọ̀ wípé the time is now.
Àwa tá à ń fi tipátipá tira wa sáwọn olóṣèlú lọ́rùn, ẹ jẹ́ á jáwọ́ ńbẹ̀, ẹ jẹ́ á jáwọ́ ńbẹ̀ o, ẹ jẹ́ á jáwọ́ ńbẹ̀, ká dẹ̀ dókè ọ̀hún.